Kò sáàfà ti lo tí wí mọ́. Kò sáàfà ti lo tí wí mọ́.
Ìsìláàmù nílẹ̀ Yorùbá náà sì tó lẹ̀ sí ni.
Ká má tara wa o, ilẹ̀ sí ni. Kọ́lá láàárọ̀ yìí ni mo rí tí mo rí ọdún ìṣẹ̀ṣe tí wọ́n ṣe ní àwẹ̀ l'Abẹ́òkúta. Ah, kọ́lá bẹ́ẹ̀ bá ń lọ yìí ní mọ́tà kò dé tó báyìí tí wọ́n ṣe gẹ̀rẹ̀gẹ̀rẹ̀. Múlá ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ làwọn eléyìí ni àbí ṣé àwọn eléyìí náà ṣé ó ṣẹ̀ṣẹ̀ ni wọ́n ní àbí mùsùlùmí? Bí mùsùlùmí ti pọ̀ tó l'Abẹ́òkúta láàárọ̀ yàrá ibẹ̀ ní nẹ́ẹ̀tì yìí o tí wọ́n ń lọ bí yídì nínú àwẹ̀.
Àpẹẹrẹ tó fi ká tó máa ó fi dàárọ̀ yìí, wọ́n lé ká máa bẹ́ẹ̀ L'Abẹ́òkúta, wọ́n rí pé àwọn ṣẹ̀ṣẹ̀ tó jáde láàárọ̀ yìí tí wọ́n jáde lérò pọ̀ nígbà tí wọ́n bá ń bẹ láàbà nínú tí Islam wà.
L'Abẹ́òkúta. Tẹ́ pé èyí tó dájú ni pé gbogbo àwọn yóò ti dàbí àwọn ti kó mọ́. Adíkẹ̀bẹ̀ níbẹ̀ tẹ́lẹ̀. Bá a ti mú mùsùlùmí bẹ́ẹ̀. Àtúntí wá ní mùsùlùmí pé àtúntí láwọn tó kó mọ̀ níbẹ̀ tí wọ́n tẹ́ pé mùsùlùmí wọn àwọn òtí kéde òtí sí ma.
Nítorí jẹ́ ká máa òun náà ní pé wọ́n ṣe pọ̀ tó yìí, àwọn mùsùlùmí náà ti tún kún wọn láwọn sáti.
Rárá, àwọn náà ní bẹ́ẹ̀ lọ́pọ̀ bẹ́ẹ̀.
Àwọn gẹni wọ́n pọ̀ mẹ́ẹ̀ tó wọ́n ń jẹ́rè fún àwọn ẹni ṣẹ̀ṣẹ̀.
Tí wọ́n ti padà.
Ti padà.
Àdìgbé Islam sí. Ìwọ náà ebi kí ní iná agbóhùn tá à ń gbé káàkiri lọ́wọ́ ẹ lọ́wọ́. Inú ló wá bàjẹ́. Yá wà òbí táyé wá dé dó. Ṣé kò yẹ kó jọba wá tìyàn lọ́dọ̀ lọ́ba yìí? Ìgbé lásìkò tiwa àkúrọ̀ tiwa rí ni.
Àbá ní èyí ìbànújẹ́ lọ́jọ́ kó jẹ́ fún wa.
Tọ́jẹ́ pé lèmi sì lè ha dá yasubu lẹ̀.
قلب من كمد إن كان بالقلب إسلام وإيمان.
Ẹ̀ síbẹ̀ ni.
إن كان بالقلب إسلام وإيمان.
Tẹ́yà ọmọ wa rò nínú ara rẹ̀ pé ah, kí la wá lọ lé tó sí gan? Kí la náà jẹ́ àfáà lé lérí gan? Tá a bá déwájú Ọlọ́run gan, kí la mọ̀ sọ pàṣẹ gan?
الله بمثل هذا يذوب القلب من كمد إن كان بالقلب إسلام وإيمان. إن كان بالقلب إسلام وإيمان.
Sẹ́nu tí wọ́n ti ń kígbe sẹ̀ríà nì, báwo ṣe sẹ̀ríà? Sẹ́nu tí wọ́n ti sọ pé súnà wà náà nì, tí wọ́n ní súnà dàgbà.
La ilaha illallah.
Tọ́jú pé bẹ́ẹ̀ yẹn bá lọ́pọ̀ lọ tí bá lónìí ní wà láì bá fún sí lónìí kò lè jẹ́.
Ilé ìbànújẹ́ ńláńlá lọ́jẹ́ nínú táwọn bá wọn mùsùlùmí bẹ́ẹ̀ táwọn bá ń ṣe súnà súnà ti gbòòrò tẹ́bi tí súnà gbòòrò.
Wọ́n sì mọ́ ṣe mòlúdì yìí náà.
Ibi táwọn ti ń ṣe mọ̀lúdì rẹpẹrẹ.
Wọ́n pọ̀ lọ rẹpẹtẹ. Kí wọ́n máa ṣe ọdún oṣù báwọn kí wọ́n sì ní Islam bẹ́ẹ̀ yẹn.
Nígbà táwọn ti ń tó wọn ṣe mọ̀lúdì táwọn mùsùlùmí táwọn gbèrò bẹ́ẹ̀ táwọn kọ́ mọ́sálásí ńláńlá ibẹ̀ ni ẹ̀sẹ̀ sí dàgbà tó báyìí bẹ́ẹ̀.
Nísìnyí yóò ti wá rí pé nǹkan ti tán. Ibi táwa ti rò pé ojú egbò ọjẹrà mọ́.
Ó ti kọjá bẹ́ẹ̀.
Ó ti wá jẹrà kọjá bẹ̀.
Ìyá àwọn ọmọ pé
Ó ti wá ní sáàbù gígé. Aláì ẹsẹ̀ yẹn tó jẹrà yẹn ó ti di sáàbù gígé.
Èyí lọ jẹ́ ká mọ̀ kọ́lọ̀ náà ti wá lágbá ojú egbò rẹ̀ táwọn ojú kékeré wò ó ti kú ní táwọn fòkù sí ó ti dìsáàpù gígé.
Èyí ni wọ́n á rí ló tún wá pè mí padà lónìí. Ibi lára tá à ń sọ̀rọ̀ náà ni. Ọ ayẹ̀ká hù kàmí náà tegbòtegbò. Ike bo láti kọ́kọ́ tiẹ̀ tó ti sọnù náà. Tọrọ tó wá dàrú mọ́ wa lọ́wọ́ débi tí ó dàrú.
Èyí táwọn àgbà wá nílé tábà pé táwọn lónìí àwọn fẹ́ fi hàn wá ibo la ti sọnù táwọn máa yọ wá fi wá já sí tọ́já sí yìí.
Ibi àti sọnù ni pé kò sáàfà gidi mọ́. Kò sí àfà gidi mọ́ Ọlọ́run. Àwọn àfà gidi tó lè gbé ẹ̀dá náà wọ́n ti tán.
Àlákọ́kọ́ ibi tá a ti sọnù ní pé kò sí àfáà gidi mọ́ láwọn àfáà tí wọ́n lè gbé èèyàn gánà láwọn ènìyàn àná ti rí.
Àwọn àfáà tó kù nísìn ni kọ́nà máa sọ̀rọ̀ ẹnu ẹ̀ lásán tí ò nílò kankan mẹ́.
Àfáà tó kù ní ìsílẹ̀ àfáà tí wọ́n máa sọ̀rọ̀ ẹnu tí ò ní lò kẹ́kẹ́ bẹ́ẹ̀ tó ní ọ̀rọ̀ ẹnu mi lẹ́gbẹ́ máa wà ní.
Tọ́lọ̀ ní wọn nínú Al-Qur'an nínú Suratul Baqara ní àyà 20 kọ́ni tó ní A'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ó ní wa minan nasi man yu'jibuka qawluhu fil hayati dunya.
ومن الناس من يعجبك قوله في الحياة الدنيا ويشهد الله على ما في قلبه ومن الناس من يعجبك قوله في الحياة الدنيا ويشهد الله على ما في قلبه وهو على الخصام.
Dákẹ́. Wa idha tawalla sa'a fil ardi li nafsihi fiha liyufsida fiha wa yahluka al-harsa wan nasla.
والله لا
يحب الفساد.
وإذا تولى سعى في الأرض ليفسد فيها.
والله لا يحب الفساد.
Ìta béèrè ní sí ni pé sáwà bá sì tó kù níbẹ̀ yẹn. Tọ́wọ́ ẹ̀kan bá kù lóòótọ́ nínú tí mo dákọ̀ yìí, ó ní ìdí bọ́ọ̀lù ọ̀rọ̀ sọ̀kòtò gidigidi. Àbá tán.
Ìbéèrè ká béèrè ká sáà bá sì kù láàyè ibi táwọn ẹbí sẹ̀fẹ́ pọ̀ sí báyìí.
Ìtọ́kù náà ni tọ́lọ̀ ní nínú ayà yìí, kò sí àwọn role model àfáà mọ́ tá a lè wò kọ́ sí tí ọ̀rọ̀ rẹ̀ ò ní máa tako ìwà rẹ̀, tí ìwà rẹ̀ ò ní máa tako sí rẹ̀, tẹ́gẹ́ níta rẹ̀ ti iná nínú rẹ̀ ó yìí tó ní ìmọ̀lẹ̀ látó lè gbé ẹ̀dá rẹ̀. Àròyé ló kù táwọn àfáà sí.
Ibi tá a ti ní ọdún pẹ́pọ̀ sáàfáà tọ́ ẹ̀pẹ́ ta rẹ̀ tí ó ṣe déédéé inú rẹ̀ tọ́lọ́ rẹ̀ tí ò ní tako sẹ́ni ṣe.
Lọ́lọ́run fi sọ pé wà mí náà sí ìgbẹ́ náà èèyàn.
ومن الناس من يعجبك قوله في الحياة الدنيا.
Ìgbẹ́ náà èèyàn máa ń yọ onímú kakọ́ lu wọ́n ayá ti dùn ní ẹ̀ tó ẹ pé ọ̀rọ̀ ẹnu rẹ̀ yóò jọ lójú. Tí máa sọ̀rọ̀ báyìí, àgbékalẹ̀ Yorùbá rẹ̀ yóò le gan.
Sweet.
Ah, àwọn èèyàn wọ́n sọ ọ̀rọ̀ ní ilẹ̀ Yorùbá. Tí ẹlòmíì máa ń gbé ọ̀rọ̀ kalẹ̀ báyìí yóò sì dàrú. Ibi tó ọmọ náà nù.
Sọ̀rọ̀sọ̀rọ̀ àbá pọ̀ Àmọ́ tá a rí nígbà àròyé lásán ni.
Àròyé lásán. Tá a bá fi sẹ́tẹ̀lé kò ní rí báyìí.
ويشهد الله.
Ọlọ́run sì wàá mọ̀ wípé ká sàròyé lásán ni. Àgbékalẹ̀ lọ́mọ àgbékalẹ̀. Tí máa ń gbé Yorùbá kalẹ̀ báyìí, ẹni yóò sì dàrú. Ẹlẹ́rí TikTok ẹ̀kàn wọn rẹpẹtẹ, ẹlẹ́rí Facebook ẹ̀kàn wọn rẹpẹtẹ, ẹlẹ́rí WhatsApp ẹ̀kàn wọn rẹpẹtẹ.
Aláròyé pọ̀ lórí Facebook.
Ó wà sí wá pọ̀.
Ó wà sí pọ̀.
Tí ẹ bá sì sọ òní fẹ́ kọ́ dákẹ́. Ọ̀rọ̀ lásán.
ويشهد الله على ما في قلبه وهو ألد الخصام.
Bẹ́ẹ̀ lọ́nà sì bọ̀ tó wà láyé lọ́kàn rẹ̀. Òun gan ní bọ́lọ̀ fà wàhálà. Ẹni tí pé kò tó lọ́rọ̀ lọ́sìn mọ̀ fún gẹ́gẹ́ ní pọ́blẹ́mù.
Ọlọ́run máa bọ́n gẹ́gẹ́ ní pọ́blẹ́mù ẹnu rẹ̀ ká dùn ní bíbá ìbọn pẹ̀lú tó jọ́nà Ọlọ́run.
Àwọn àbá ẹ̀ wọ́n lò.
Ẹnu àbá dùn.
Ìdí ìwé iná ẹ̀ ti máa. Ọba ọmọ wa sì ṣe lọ́mọ gbọ́. Èmi ọ̀rẹ́ ìjọ sọ fọ́mọ wà wùdí nínú àwọn àbá. Ọmọ wa sì ṣe bá ọgbọ́n Yorùbá ọmọ àgbékalẹ̀ ọ̀rọ̀ nítorí ọmọ gbọ́dọ̀ nù. Ṣé gbogbo tó gbé kalẹ̀ yìí náà tó gbé kalẹ̀ yìí náà ṣe kí ni o lè lò.
Àbá tó máa wá ṣiṣẹ́ lọ́pọ̀ àwọn tó máa lò wọ́n kéré.
Àní òsì máa Àgbékalẹ̀ yìí náà ni.
Àwọn tí ẹ̀ sí máa. Àsọdùn lọ́pọ̀. Àmọ́ kí wọ́n
Bíi dọ́kítọ̀ tí máa polówó oògùn
Packaging.
yóò lè ròyìn oògùn. Àwọn tó bá ti pọ́n ní wá tí ìṣàlá rẹ̀ nísìn.
Yọ pàlà rẹ̀.
Dókítà yóò mọ̀ sọ fún pé wọ́n mutí kíkíndìnrín rẹ̀ kọ́ bá wà pápá òun Gẹ́sì mọ́tọ̀ tàṣíkò dáwà lè ṣe ṣe káàmì wà sí dáná kẹ́ máa tẹ̀sí kò bí wà á tẹ̀sí kẹ́.
تصفون دواء لذي سقام وسيدنا كيما يصيح به وأنت سكيم.
Tàṣíkò dáwà wọn náà lóró yòókù bàbá dọ́tọ̀ àbá wa bàbá dọ́tọ̀ wọn náà lóró yòókù gbogbo ẹjọ́ bá tọ́ bá láàárẹ̀ gbogbo wa tó ní ọmọ báyìí látàní àní olùkẹ́ wa tá ti yọ ìsọ̀rọ̀.
لا تنهي عن خلقه وتأتي مثله عار عليك إذا فعلت عظيم.
Ìdí ò jẹ́ kí gbogbo nǹkan tí ẹ bá sọ fọ́mọ ṣiṣẹ́ ní pípọ̀ ọmọ sọ̀gẹ́ kí wọ́n náà mọ́ lò. Kọ́ ọmọ sọ fáwọn ọmọ kéwòn rẹ̀ ní wọ́n sì báyìí kí wọ́n ló sì máa ṣe ní wàhálà.
Allah.
Ó sì lè.
Àní kí n tí ò jẹ́ kí nǹkan lọ, òun náà dọ́tọ̀ ni tí àfọ́ ọmọ sọ jáde lẹ́nu.
Ìtọ́kù láyé lónìí lónìí.
Ìtọ́kùnrin bá fọwọ́ sọ̀rọ̀ jáde lẹ́nu tí ó sì nílò ó.
Àbá ní ọmọ mutí. Òun náà kẹ́ríkẹ́rí ní lálẹ́. Ọ ní tí ń fọtí lò nínú ilé.
La ilaha illallah.
Fáà tó ní wọ́n máa mutí, ní sì ń fọtí lọ sẹ́.
Ma wà rárá.
Wọ́n ti máa lóko oríṣiríṣi ti máa lò. Èyí tí ń pè sẹ́sẹ̀ bí làmẹ́mẹ́. Èyí tí ń pè sájẹ̀ bí là gbogbo ọtọ́lọ̀ fún àwọn tí àìjẹ́ náà. Lòun náà ilé ìtọ́sọ ló wọlé.
Ó ti ní ọtí oríṣiríṣi tó ti fún lọ́kọ, àrárá ń bẹ, sẹ́jẹ̀ bí ń bẹ gbogbo kọ dáadáa tọ́lọ́ fi sọtí àwọn táwọn láì jẹ́ náà lòun fi sọtí ayé tọ́jà àmú.
Yóò máa wá ṣe lọ bẹ́ẹ̀. Yóò ṣe lọ́wọ́ ṣe wá sí. Nígbà tó ń ṣe wá sí fún yàn tí wọ́n náà tọ́ ẹgbẹ́ tó ń wíwùn kò sí kan tó lò bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ti máa bára tó ti máa ṣe lọ́nu tó máa wí tó sì máa dùn tí ara yóò máa gbẹ̀ àmọ́ kò sí ìgbà tó lọ mẹ́ẹ̀.
Ìwọ gan sọ fáwọn èèyàn pé òkú tẹ́ ló ti tẹ́ ìbánu àwọn òkè fún ẹ̀.
وتأتي مثله عار عليك إذ فعلت عظيم. عار عليك إذا فعلت عظيم.
Wọ́n ní kò sí aburú tó ga ju kí èèyàn máa sọ̀rọ̀ lọ. Wọ́n máa ní wọ́n wọ́n yẹn sáà kí wọ́n ló sì máa wọ̀ rẹ̀.
Àmì tó burú jù kí ẹ máa wòye sàn fún ìbọn gẹ́gẹ́ ọba láàrẹ̀ ni.
Kò sáàbà ti lo tí wí mọ́. Kò sáàbà ti lo tí wí mọ́.
Ibi tá a ti níyọnu náà kẹ́kọ̀ọ́ sáà máa ti lọ tí ń wí mọ́lẹ̀ Yorùbá ọ̀rọ̀ ẹnu lọ́pàá.
Ìdí ń ṣe lójú ayé ọ̀tọ̀.
Ìdí ń ṣe lójú ayé ọ̀tọ̀.
Ìdí ń ṣe ní kọ̀rọ̀ ọ̀tọ̀.
Ìdí ń ṣe kọ̀rọ̀ ọ̀tọ̀.
Wàláì Ọlọ́run náà sì mà pé lóòótọ́ náà ní bára rẹ̀ ó mà pé tó ń ṣe yìí.
Òun gẹ́gẹ́ bí ti ń sọ òun gẹ́gẹ́ mọ̀ pé tó ń ṣe.
Àwọn oníṣẹ̀ṣe ti wá rí pé gbogbo tí wọ́n bá fọnù tán lọ́sàn-án, tó bá fọnù tán lọ́sàn-án, sáfọnù dáadáa o.
Wọ́n wà bá wọn lálẹ́. Ìbẹ̀rù àwọn àfáwà yọkò ní ẹ̀mí wọn.
Wọ́n ti rí pé gbogbo bí ti ń sọ lọ́sàn-án ní irọ́ ni tọ́ba dalẹ̀ àwọn ọjọ́ pàdé nígbà rẹ̀ ní ọ̀jẹ́ kí bẹ̀rù àwọn afọwọ́ wà lẹ́nu àwọn oníṣẹ̀ṣe máa.
Bá ṣe bá tàwọn bàbá wa yìí náà ọ̀pẹ́. Gbogbo àbá láti ní wọ́n bá lókùtà yìí. Ṣé ìgbà ń bòrò tó bàbá?
Ee, níbo? Yọmúlá yóò mẹ́rin.
Ọlọ́wọ́ sọ fẹ́ sọ̀rọ̀ náà. Ọlọ́wọ́ sọ sí
ọ̀rọ̀ náà.
Ṣe bá bẹ́kúta ní gbogbo
Tí eléyìí bàbá wọn láyé gbà ní ọlọ́wọ́ sọ kí ni ó lọ́ sọ sí.
Ìbábẹ́kúta ní gbogbo bàbá Sàlá tí wọ́n gbé sẹ́rù rẹ̀ dìde lásìkò wọn.
Bàbá àdáyé àdábì náà gbé bẹ́ẹ̀.
Bàbá adájọ́ àdábì àwọn náà gbé bẹ́ẹ̀, wọ́n ṣe láwọn abẹ́ sẹ́rù rẹ̀ ṣẹlẹ̀ lásìkò wọn.
Sáàbọ̀ nínú tàn. Gbogbo tí wọ́n bá ṣe bẹ̀rẹ̀ kàbúrú lóru ni wọ́n ṣe. Ọ̀sán wọn jáde lóyún o. Gbé kílẹ̀ yàrá kílẹ̀ sí kílẹ̀ o kílẹ̀ sí.
Àánú wo tiẹ̀ fọ ọ̀wọ̀ fáwẹ̀.
Àwọn àbá sì bẹ́ẹ̀ wọ́n wà láwọn sí wá sí. Wọ́n fà wọ́n pé ẹ wo àwọn èèyàn ó sì máa sọ̀rọ̀ pé kẹ́gbẹ́ kẹ́. Ìdẹ́ mi wíwú sí ẹni pọ́blẹ́mù abẹ́lé yìí ṣe ẹyẹ bẹ́ẹ̀. Ọ wà bàbá gbogbo ìdẹ́ mi dírámà ni. Dírámà. Wọ́n máa jẹ wọn ní. Kálukọ́ wa sọ bó ti mọ̀rọ̀ sọ tó. Sáwọn tó lo bẹ̀rù lánàá sí ni wọ́n ti lò ó nù ìbéèrè ni o.
Ẹbẹ̀ ẹja bí ara sẹ́wọ̀n bàbá wọn tí wọ́n lo bẹ̀rù lánàá, bàbá wọn Sàlá tí.
Ọwọ́ àti pé àwọn èèyàn nísìnyí wọ́n máa sọ àwọn ọ̀rọ̀ kan tẹ́gbọ́n Ọlọ́run sọ pé yàrá nàìjíríà àmọ̀nù lima taquluna ma la taf'aluna kabura maqtan inda Allahi an taqulu ma la taf'aluna.
يا أيها الذين آمنوا لم تقولون ما لا تفعلون كبر مقتا عند الله أن تقولوا ما لا تفعلون.
Ọlọ́run lẹ́yìn òun kẹ́ ìjẹ́ nígbàgbọ́.
لما تقولون ما لا تفعلون.
Lima kí ló dé? Tẹ́ ẹ máa sọ tẹ́ ẹ̀ nílé ṣe. Ẹ máa sì wá sí nǹkan tẹ́ ẹ̀ nílé ṣe o, tẹ́ ẹ̀ nílé ṣe o.
كبر مقتا عند الله أن تقولوا ما لا تفعلون.
Ọlọ́run ti lábùkù kékeré tó ga tó lè ṣe fún ẹni bẹ́ẹ̀ tí máa ṣe lóyún náà ní kó ọmọ bàbá búkà káàkiri, kó ọmọ búkà kiri. Ìtò ní kéèbú àwọn àfọ́ ọkọ̀ lẹ́nu àwọn aláìmọ̀kan lónìí, àtàwọn tó yẹ kó wọn ò ní láárí, àtàwọn tó yẹ kó wọn ò mọ̀ ọmọ tí wọ́n ń ṣe. Iná ẹ̀ ni pé àwọn àfọ́ òlu nǹkan tí wọ́n wí mọ́.
Nítorí jẹ́ kí àwọn àfáà gbẹnu àwọn aláìní kan ṣe àwọn aláìmọ̀kẹ́ lónìí, òun náà nípa àwọn àfáà náà wọ́n ọmọ tí wọ́n ń ṣe máa wò ló tí wọ́n wí máa.
Ọwọ́ ajá jábọ́ lójú gbogbo àwọn èèyàn. Ẹ̀ kíni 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 gbogbo tí mi ṣe báyìí fa àwọn náà mẹ́mẹ́ lórí méjì o. La ilaha illallah.
Ìlú ẹ̀ka àwọn jábọ́ lójú àwọn wọ̀nyí torí pé wọ́n pàpọ̀ dọ́dọ̀ wọn, àwọn náà ní wọ́n fi ń ṣe gan.
وإذا قيل له اتق الله أخذته العزة بالإثم فحسبه جهنم ولبئس المهاد.
Bẹ́ẹ̀ ni tọ́lọ́ fẹ́ káwọn àfá orí tó gbé kalẹ̀ fún alápèjúwe epo ló mọ́. Àbá àti ti sẹ́lẹ̀ yàrá àtàwọn fi ṣe bí ajá akọrin, àwọn àfá àti dákọrin nísìn. Ṣe pé sóràtù ṣọ́ àrá pẹ̀lú sóràtù lámíyá wọ́n tẹ̀lé àwọn náà lùkúrá yìí. Ọ́fíìsì tá a fẹ́ kọ́ tá a fẹ́ ṣe ìyá àdéṣe tán lónìí.
Allah.
Àwọn èèyàn ń ru àwọn àfá àdá àfá wọ́n sì ti dákọrin. Wọ́n ti dákọrin, ìwà akọrin lókùn lọ́dọ̀ wọn.
Àwọn èèyàn wà àwọn àfáà náà, àfáà ní wẹ̀ẹ́ sáfáà ọ̀pọ̀lọpọ̀ wọn gbogbo wọn ti dakọrin.
Wọ́n ti di celebrity. Kálukú náà ń gbé kámẹ́rà káàkiri.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ̀ bá wá rí tí ń lọ nísìn kọ́lọ̀ òní fẹ́ kí ó sí ọmọ wọn. Gbogbo àwọn tó ń kéwì nísìn kí kàn kéwì tí ó fi gbé kámẹ́rà síwájú ni o.
Yéé. Níbi sá pẹ́pẹ́.
Kìí ṣe pọ́fẹ́ kéwì tí ó lò. Àdéjòbí jẹ. Àbá yá ọmọ wa ṣiṣẹ́ ọmọ ọ̀rọ̀ gbé kalẹ̀ ni. Àbá yìí mọ̀ wá wù kò sí mọ́.
Àfáà ọlọ́rọ̀ lọ́pọ̀, ẹlẹ́nu dúdú lọ́pọ̀, àbákáwá ròyìn àfáà bàbá yìí dá níwà ọmọ wàá wù kò sí wọn.
Gbogbo bá ti ń gbé káńtà káàkiri tá a gbé káńtà káàkiri tí káńtà wa pọ̀ lọ táàkiri àwọn tó dé tó mọ́ ẹ̀sà nígbà lọ́ọ̀ tí ṣe yìí. Èyí náà ni ó fi ní ìdíkà padà síbi ìtàn wọn tó láwọn ẹ̀rọ gbọdẹ̀.
Alayhi salatu wassalam.
Sọ bẹ́ẹ̀.
Èyí ló jẹ́ ká padà síbi ìtàwọn ànábì Ọlọ́run tó bá kankan náà ní gbogbo ẹ̀ gbogbo àwọn àfáà tá a bá ti jọ wá á ní kẹsẹ̀.
Ó ní ìdíkà tí ti tọ́pìkì yìí gidigidi gan. Lábílẹ̀ àní ìdíkà dá gbogbo nǹkan padà lọ́dọ̀ mi sọ fún pé wọ́n nípa Muhammad yìí wọ́n ní àkọ́kọ́ ká lápò fi rasulillahi uswatun hasanatun.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا.
Ọlọ́ni gbogbo mùmí ìtọ́ dáa fún náà ní kọ́ wájú jọjọ. Ta ni role model tiẹ̀?
Nínú tó ń ṣe yẹn.
Ẹ̀já béèrè pé ta ni role model tiẹ̀ nínú tó ń ṣe.
Béèrè lọ́wọ́ ara rẹ mẹ́sì tó ń ṣe, ta ni role model rẹ?
Nínú ẹ̀sìn tó ń sìn, wọ́n ní kó béèrè lọ́wọ́ ara rẹ, ta ni role model rẹ?
Béèrè nínú wa rẹ pé ta ni role model rẹ?
Inú wa tó ń wù, ta ni role model rẹ tí ń wúwo tí ń wù ní?
Nínú iṣẹ́ tó ń ṣe gan kọ́lá, nínú owó tó ń ṣe náà, ta ni role model rẹ?
Wọ́n là níbi iṣẹ́ àtòwò ní, ta ni role model rẹ bẹ́ẹ̀?
Ẹlòmí ọ̀rọ̀ pé béèrè kékeré ni o, á padà padà síbẹ̀ níjọ́ Sátidé, á ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ gidigidi. Torí tá a bá ti lè fẹ́ ìbẹ̀ wọn ẹ̀ta òsì kankan wọn níbi tá a ti fẹ́ ìlú àyà yìí lọ dáhùn rẹ̀. Ilé gbogbo ẹ tó bá fẹ́ kọ́ lọ́wọ́ dá sí tó bá ń ṣe àbíkọ́ kọ́ ṣe Ọlọ́run kó ní role model kọ́ ẹgbẹ́ bá nẹ́bi ti rí sóye ẹ̀yìn lọ́kọ̀ ìpínlẹ̀ àwọn gánà lákùn fi Muhammad rárá, kò ní fi nàbí rárá, ó ní fi Rasulillah.
Laqad kana.
Yàrá pé ẹni tí ọba jí sí Ọlọ́run, ọgbọ̀dọ̀ jọ Ọlọ́run náà lórí ló kẹ́kọ̀ọ́ tó Rasulu láì bẹ̀rù kó lè máa tó jẹ́ kí màá fún gbogbo àwọn tó bá fẹ́ jí sí Ọlọ́run. Gbogbo tí àgbà ní bá lò ní kẹ́kọ̀ọ́ kọ̀ọ̀kan ló nítumọ̀. Kò ní bá àkọ́kọ́ lákùn fi nàbí ó sọ àtọ́ àsànátò àwọn ìgbọ́n àkọ́kọ́ lákùn fi Muhammad ọ̀sùwàtò àsànátò kò ní ó ní àkọ́kọ́ lákùn fi Rasulillahi ọ̀sùwàtò àsànátò. Yàrá pé ìwọ tó bá jíṣẹ́, ẹni tó jíṣẹ́ rẹ̀ gan ọgbọ̀ye, ẹni tó jíṣẹ́ rẹ̀ gan ìwọ náà jọ.
Wọ́n ti mọ̀ pé gbogbo.
Yàrá pé ọlọ́pàá pàwọn kan bọ̀ wá tó tún máa jíṣẹ́ yẹn lọ, tí wọ́n máa jíṣẹ́ lọ.
Ìdí ẹ̀wọ̀n Ọlọ́run fi lo kẹ́gbà rọ̀ sùúrù tó bá wọn òjíṣẹ́ òní tàwọn kan bẹ tó máa ṣiṣẹ́ lójú ọ̀nà yẹn.
Àwọn akẹ́kọ̀ọ́ tó máa jíṣẹ́ rìsánà yẹn lọ, wọ́n gbọ́dọ̀ ní role model.
Gbogbo àwọn wọ̀nyí náà gbọ́dọ̀ ní role model lára àwọn ànábì Ọlọ́run.
Liman kana yarju Allaha wal yawmal akhir.
Ẹni tó bá fẹ́ kọ́ lọ́wọ́ dá sí wọn inú sẹ́ ti ń ṣe oye gbogbo àwọn bàbá tó dá ojú ọ̀nà táwọn wà lẹ́yìn nísìnyí, ẹ̀wọ̀ bíbúlù yìí ti lọ bẹ́ẹ̀ tí wọ́n fẹ́ ti pa ẹ̀ sọ́lọ́wọ́ gbà fún yín.
Ń bọ̀.
Ẹ̀ sọ́lọ́ gbà àbí ọgbà àbí ọgbà gbà kò ní sẹ́kù. Wọ́n jọ ó sí Ọlọ́run níbì kan ni.
Sallallahu alaihi wasallam.
Bí ọba jọ ó sí Ọlọ́run níbì kan, bó ti kó tó kò ní láti wọ̀tán.
Gbogbo àwọn bàbá wa tí wọ́n fojú ọjọ́ ọ̀nà ìlẹ́lẹ̀ àti lẹ́gẹ́wì ìlẹ́lẹ̀, wọ́n jọ àná, wọ́n jọ sí Ọlọ́run níbì kan ni. Bí ẹ̀ wọ́n jọ sí Ọlọ́run kò ní láì bọ̀ náà.
Lóbi nígbà tí ọmọ láti àti bọ̀tán níbẹ̀ o.
Tìbọ̀tán.
Ọjọ́ bẹ̀rẹ̀ ni wọ́n máa wà wá kiri àwọn kì kò ní láti wọ̀tán.
Síbẹ̀ mọ́. Allahu akbar. Wa dhakara Allaha kathiran.
Ló jẹ́ ní gbogbo àwọn pòlísì iṣẹ́ àwọn ẹgbẹ́ àrẹ́rẹ́ láàrin láì lélẹ́rí àti ìrìn kẹ̀kẹ́ gbé kalẹ̀ káàfẹ́ láti bọ̀tán bẹ̀.
À ń jẹ látara.
Àwọn ṣẹ̀ṣẹ̀ wá kiri.
Àwọn jẹ́ àtìbọ̀ tán rẹ báwọn kẹ́ àmọ́ títí wá àti ìrìbìbì lẹ́lẹ̀.
Wọ́n kàkàrà náà kẹ̀sí rá tó ń bẹ̀ nísìnyí ni pé ó ń tọ̀ bá ṣe àsìkiri tọ́rẹ́ tí Ọlọ́run já náà yọmọ pọ̀ gbọ́dọ̀ ní ọgbọ̀dọ̀ ní ẹni tí ọmọ wò ní àríkọ́sì. Tọ́jà kára náà kẹ̀sí rá ọgbọ̀dọ̀ ẹni tí ọmọ wò ní àríkọ́sì o.